Lọ́jọ́ kejì tí wọ́n fọ́ ṣọ́ọ̀bù Abdulkadri ni wọ́n tún dáná sun ún ńìlọrin. Inú gbèsè àti ìbànújẹ́ ni arákùnrin kan, Ẹnjiníà Mohammed Abdulkadri, wà báyìí. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù keje yìí ni àwọn olè lọ́ọ́ fọ́ ṣọ́ọ̀bù rẹ̀ tó wà ní àdójúkọ Federal Government College, Ògidì, nílùú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ dúkìá lọ. Wàhálà eléyìí ni ọkùnrin oníṣòwò ọ̀hún bá yí lọ́wọ́ tí àwọn oníṣẹ́ ibi yìí tún wáá sọná sí ṣọ́ọ̀bù náà tí gbogbo ẹ̀ sì jóná gbúgbúrú. Nígbà tí Mohammed Abdulkadri ń bá Aláròye sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí, ó ní bí òun ṣe dé ṣọ́ọ̀bù láàárọ̀ kùtù ọjọ́ Ajé Monde ni òun rí i pé àwọn olè ti fọ́ ṣọ́ọ̀bù òun tí wọ́n sì ti kó ọ̀pọ̀lọpọ̀ dúkìá bíi jẹnẹrétọ̀, fóònù, páwá báǹkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ló mú kí òun lọ́ọ́ fi ọ̀rọ̀ tó àwọn àjọ Civil Defence tó wà lágbègbè Ọlọ́jẹ̀ létí, tóun sì lọ́ọ́ ra káàdì ìpè láti máa tà kó má wàá máa jókòó lásán. Ṣùgbọ́n ọkùnrin yìí ní òru Monde mọ́jú túṣídéé ni wọ́n tún pe òun pé ṣọ́ọ̀bù òun ń jóná. Ó ní èèyàn méjì lòún gbà sí ṣọ́ọ̀bù náà tí wọ́n ń gba owó oṣù déédéé. Ọkùnrin náà lòun kò lè sọ iye mílíọ̀nù tóun ti pàdánù sọ́wọ́ iná yìí, òun kò sì mọ ẹni tóun ṣẹ̀ tí wọ́n fi dá òun lóró báyìí. Alága ẹgbẹ́ àwọn tó ń tún fóònù ṣe ní agbègbè Ògidì, Osama Lukman, tó tún sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà sọ pé ṣàdédé ni ọmọ ẹgbẹ́ kan pé òun lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù yìí, tó sì ṣàlàyé pé àwọn olè fọ́ ṣọ́ọ̀bù Abdulkadri mọ́jú tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ dúkìá lọ. Ìyẹn ni àwọn ń dárò lọ́wọ́ tí ìròyìn mìíràn tún fi kan àwọn lówùúrọ̀ kùtù ọjọ́ Ìṣẹ́gun yìí pé wọ́n ti tún finá sí ṣọ́ọ̀bù ọ̀hún tí gbogbo rẹ̀ sì jóná gbúgbúrú. Ó rọ gbogbo àwọn ẹlẹ́yinjú àánú láti dìde ìrànwọ́ fún Mohammed, pàápàá jùlọ gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrahman Abdulrazaq. Àwòrán ṣọ́ọ̀bù Abdulkadri tí wọ́n dáná sun ńìlọrin rèé. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétígbọ̀ọ́ yín.